Ẹni adúpẹ́ fọ́lọ́run.
Àwọn bàbá wa àgbà wọn là dúpẹ́ fọlọ́run.
Adúpẹ́ fún Ọlọ́run.
Àtúndúpẹ́ fọlọ́run lẹ́ẹ̀kan sí i.
Àtúndúpẹ́ fọ́lọ́run.
Àtúndúpẹ́ fọlọ́run lẹ́ẹ̀kan sí i.
Gbogbo hálù tẹ́dà bá wà láyé.
Wọ́n ní gbogbo àyè tẹ́dá bá wà láyè.
Gbogbo ìṣesí tẹ́dà bá wà láyé.
Gbogbo òṣèṣì tẹ́dá bá wà láyè.
Kò sí ní tó yẹ.
Kò sí ní tó yẹ.
Tó kọjá ọpẹ́.
Tó kọjá ọpẹ́.
Kò sí ní tọ́lọ́run retí lọ́dọ̀ rẹ̀.
Kò sí ní tí Ọlọ́run retí lọ́dọ̀ rẹ̀.
Tó kọjá ọpẹ́.
Tó kọjá ọpẹ́.
Mo bá àwọn àfáà wa.
Àbá àwọn àfáà wa.
Àwọn sheikh wa.
Àwọn sheikh wa.
Ọ̀tẹ́.
Bàbá wa ọ̀tẹ́.
Ìgbà yẹn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Bàbá yẹn dúpẹ́ wájú Ọlọ́run.
Èmi náà tún wá ń bára mi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àwọn bàbá wa gbọ̀kín wọn láwọn náà tún wá dúpẹ́ fún ara àwọn wájú Ọlọ́run.
Mo tún wá ń bá gbogbo àwa jàmáà tá a jọ wá síbí.
Wọn láwọn tún wá bá gbogbo àwa jàmáà náà, àwa náà tún dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Gbogbo àwọn tó ti ń wá látijọ́ yìí.
Gbogbo àwọn tó ti ń wá látijọ́ yìí.
Mo bá wọn náà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Bàbá wọn dúpẹ́ wájú Ọlọ́run.
Àwọn tí wọ́n tún máa wá.
Àwọn tí wọ́n tún máa wá.
Mo bá wọn náà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Bàbá wọn náà dúpẹ́ wájú Ọlọ́run.
Àwa dá ọpẹ́ ti bàbá wa àgbà.
Àwa dá ọpẹ́ bàbá wa àgbà.
Bàbá wa tí ó jẹ́ àwọn náà là ń jẹ́ àlùbáríkà wọn.
Bàbá wa tọ́jọ́ pé àwọn náà là ń jẹ àlùbáríkà wọn.
Bàbá wa ọlọ́lá jùlọ.
Bàbá wa ọlọ́lá jùlọ.
Ọba gbogbo ìlú Ìlọrin àtàgbègbè rẹ̀.
Ọba gbogbo ìlú Ìlọrin àti gbogbo agbègbè rẹ̀. Ṣéwù ṣéwù ṣéwù.
Wallahu ya'simuka. A rí pé ńgbà táwọn bàbá wa láǹgó à ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan.
Ìgbà táwọn bàbá wa láǹgó à ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan.
Wọ́n sọ̀rọ̀ lórí àníyàn àwọn bàbá wa náà.
Wọ́n sọ̀rọ̀ lérí àníyàn bàbá wa náà.
Ọlọ́run tó ní kí Ìlọrin máa jẹ́ Ìlọrin látàná.
Ọlọ́run tó ní kí Ìlọrin kó máa jẹ́ Ìlọrin látàná.
Tó tún fi wá dè ní.
Tó tún fi wá di èní.
Tí tún jẹ́ Ìlọrin.
Tí tún jẹ́ Ìlọrin.
Àwọn bàbá yìí ni wọ́n di òpó yẹn mú.
Àwọn bàbá yìí ni wọ́n di òpó yẹn mú.
Torí àwọn náà ni wọ́n di Ìlọrin mú látàná.
Àwọn náà wọ́n di Ìlọrin mú látàná.
Àtàná.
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 Tí Ìlọrin ti ń jẹ́ àtàná.
Tí Ìlọrin ti ń jẹ́ àtàná.
Tí fi wá ń jẹ́ Ìlọrin tèní.
Tí wá ń jẹ́ Ìlọrin tèní.
Inú tí mo fi wá bá àwọn bàbá wa dúpẹ́, àwọn sheikh wa dúpẹ́.
Inú tá a bá bàbá wa Saiful Qadiri àdúpẹ́.
Òun ni pé ní bí Ìlọrin ti ń jẹ́ Ìlọrin látàná.
Bí Ìlọrin ti ń jẹ́ Ìlọrin látàná.
Tí wọ́n bá fẹ́ máa ka Ìlọrin tèní.
Tí wọ́n bá fẹ́ máa ka Ìlọrin tèní.
Gbogbo ìran tí bá ń bẹ ń lù mí.
Gbogbo ìran tí bá ń bẹ ń lù mí.
Táwọn ìlú mi náà bá fẹ́ máa fi ṣe akọ sí wa.
Táwọn ìlú mi náà bá fẹ́ máa fi ṣakọ sí wa.
Tí wọ́n bá yọ ọrú yín yìí sí wọn.
Tí wọ́n bá ti yọ bàbá Saiful Qadiri yà sí wọn.
Àti irun tọ́lọ̀ ń ṣe fún yìí.
Àti irun tọ́lọ̀ ń ṣe fún yìí tẹ̀rí mọ́lẹ̀ yìí.
Ẹ̀mí mi ò sọ pé Ọlọ́run ṣe fún ọ̀pọ̀lọpọ̀ ìlú o.
Bàbá wa ń sọ pé ẹ̀mí àwọn ò sọ pé kò ṣe fọ́pọ̀lọpọ̀ ìlú.
Ẹ̀mí mi ò sọ pé Ọlọ́run ṣe fọ́pọ̀lọpọ̀ ìlú.
Ẹ̀mí àwọn sọ pé Ọlọ́run ò ṣe fún ọ̀pọ̀lọpọ̀ ìlú.
Kì í ṣe pé mò ń sọ pé Ọlọ́run ò ní ṣe o.
Ṣé Ọlọ́run ò ní ṣe o.
Àmọ́ irú èyí tọ́lọ́run ṣe fún yìí.
Irú èyí tọ́lọ́run ṣe fún yìí.
Ọlọ́run tún fi yín sínú asbakiyatul khair. Inú àwọn àkọ́kọ́ tí wọ́n mọ̀ pé irú nọ́mbà 1 rú nǹkan báyìí.
Irú nọ́mbà 1 rú nǹkan báyìí.
Tí wọ́n máa ń rí Ìlọrin. Káwọn míì tó máa yẹ̀yà rẹ̀.
Káwọn míì tó máa yẹ̀yà rẹ̀.
Irú ẹ̀ lọ́lọ́run tún ṣe fẹ́yìn náà yìí.
Irú ẹ̀ lọ́lọ́run tún ṣe fún bàbá Saiful Qadiri.
Àwa náà ti dáyé nìsín.
Àwa náà ti dáyé nìsín.
Ọjọ́ ṣe díẹ̀.
Ọjọ́ ṣe díẹ̀.
Ọmọ èyí dàgbà lọ́dọ̀ àwọn tí wọ́n bá bí ni.
Ọmọ èyí dàgbà lọ́dọ̀ àwọn tí wọ́n bá bí ni.
Àmọ́ irú èyí tọ́lọ́run ṣe fún yìí.
Àmọ́ irú èyí tọ́lọ́run ṣe fún yìí.
Níjọ́ táwọn náà ti ń tẹ̀lé àwọn àfáà.
Níjọ́ táwọn bá ti ń tẹ̀lé àwọn àfáà.
Àsọlẹ̀ Lárúbáwá o.
Àsọlẹ̀ Lárúbáwá o.
Bọ̀ nílẹ̀ Yorùbá yìí.
Nílẹ̀ Yorùbá yìí.
Àyí tọ́lọ́run ṣe fún yìí.
Èyí tọ́lọ́run ṣe fún yìí.
Ẹni tí ọmọ wo ti yín kọ́sẹ̀ ló kù.
Ẹni tí ọmọ wo ti yín kọ́sẹ̀ ló kù.
Kọ́dà ná àwọn tí Ọlọ́run ní wọ́n jù yín lọ níjà àfáà.
Kọ́dà nínú àwọn tí wọ́n jù yín lọ níjà àfáà.
Tí wọ́n ju àwa yìí náà lọ.
Tí wọ́n tún ju àwọn bàbá náà lọ.
Níjà àfáà.
Níjà àfáà.
Irú èyí tọ́lọ́run ṣe fún yìí.
Èyí tọ́lọ́run ṣe fún yìí.
Ọlọ́run ló rò yín.
Ọlọ́run ló rò yín.
Ọlọ́run ò fi bẹ́ẹ̀ ṣe.
Ọlọ́run ò fi bẹ́ẹ̀ ṣe.
Fẹ́nìkan síwájú yín.
Fẹ́nìkan síwájú yín.
Èyí tọ́lọ́run wá ṣe náà.
Èyí tọ́lọ́run ṣe náà.
Ọlọ́run dákun.
Ọlọ́run dákun.
Má jẹ́ ó bàjẹ́.
Má jẹ́ ó bàjẹ́.
Àwọn bàbá ìmáàmù.
Àwọn bàbá ìmáàmù.
Láti ilé òkè.
Láti ilé òkè ilé
Inú àdúrà tí mo bá lẹ́nu wọn.
Inú àdúrà táwọn bàbá bá lẹ́nu yìí.
Tó dùn mọ́ mi nínú púpọ̀.
Ó dùn mọ́ bàbá nínú púpọ̀.
Ó ní pé wíwá táwọn wá bí.
Wíwá táwọn wá bí.
Àwọn èèyàn ti ń challenge àwọn.
Àwọn èèyàn ti ń challenge àwọn.
Ààrẹ yìí ń bẹ.
Ààrẹ yìí ń bẹ.
Bí wọ́n ti ń challenge ẹ̀yin náà.
Challenge ẹ̀yin náà.
Ni wọ́n ń challenge èmi náà.
Wọ́n challenge àwọn bàbá náà.
Aláàjì wọ̀ kín.
Aláàjì wọ̀ kín.
Àáfàá wọ̀ kín.
Àáfàá wọ̀ kín.
Àkílẹ̀ wa ń wò.
Kílẹ̀ wa ń wò.
Mo ní wàláì mo ti wà ń bí yìí.
Àwọn ti wà ń bí yìí.
Àjọ ń ṣe náà ni.
Àjọ ń ṣe náà ni.
Àmọ́ bí èèyàn bá ní Ọlọ́run rí òun.
Ọba lọ́lọ́run rí ọ.
Jẹ́ kéèyàn náà rí ọ.
Jẹ́ kéèyàn náà rí ọ.
Òun lèyí táwọn náà wá ṣe yìí.
Iná lèyí táwa ṣe lónìí.
Gbogbo èyí táwọn tí wọ́n síwájú wa tí wọ́n ń ṣe.
Gbogbo èyí táwọn aṣíwájú wa tí wọ́n ń ṣe.
Àgbàpá náà là ń ṣe. Torí àwọn bàbá wa ni wọ́n ń wá.
Àgbàpá náà là ń ṣe. Torí àwọn bàbá wa ni wọ́n ń wá.
Ọ̀mẹ́sìn wa ń wá yẹn.
Wọ́n ti ń wá hùn.
Táwa náà bá tún wá wá bẹ́ẹ̀.
Táwa náà bá tún wá wá bẹ́ẹ̀.
Kò dáa tó.
Kò dáa tó.
Ànábì ní al-mu'minu yaghbitu wala yahsud. Ànábì ní mùmínì òdodo.
Mùmínì òdodo.
Ìmọ̀ ń fi ọlá ntọ́lọ̀ ń bá ṣe fún mùsùlùmí ẹgbẹ́ rẹ̀, ìmọ̀ fi tọrọ ni.
Ìmọ̀ ń fi ọlá tí ó bá ṣe fún mùsùlùmí ẹgbẹ́ rẹ̀, ìmọ̀ fi tọrọ ni.
Kò gbọ́dọ̀ bínú.
Kò gbọ́dọ̀ bínú.
Ìwọ tó bá yẹ pé mùsùlùmí ni ọ́ o.
Ìwọ tó bá yẹ pé mùsùlùmí bá Tó sì pera rẹ̀ mú mi ní òdodo.
Tó Ó pera rẹ ní mùmínì òdodo. Táà náà dẹ̀ ń ṣe wáàsí rẹ̀ kí.
Àwọn náà sì ń ṣe wáàsí rẹ̀ kí.
Wáàsí yẹn ò gbọ́dọ̀ dùn lẹ́nu wa.
Wáàsí wọn gbọ́dọ̀ dùn lẹ́nu wa.
Ó dìgbà tó bá délẹ̀ ká má lè practice rẹ̀.
Ó wá dìgbà tó bá délẹ̀. Ká má lè practice rẹ̀.
Àwọn àfáà wa wá nìyí tí wọ́n pọ̀ lọ́dọ̀ mi, wọ́n á máa ṣàpọ́nlé mi púpọ̀.
Àwọn àfáà wa ní. Tí wọ́n pọ̀ lọ́dọ̀ àwọn. Wọ́n máa ń ṣàpọ́nlé bàbá púpọ̀.
Bígbà tó ju bí mo ti mọ̀ yìí náà lọ.
Ju báwọn ti mọ̀ yìí lọ náà.
Wọn à ní bínú pẹ́jọ tèmi fẹ́ gùn díẹ̀.
Ẹjọ́ fẹ́ gùn díẹ̀, wọ́n lẹ̀ ní bínú bàbá.
Àbí ọdún 3 sẹ́yìn nísìn, ìrìn àjò kan jọ pa wá pọ̀.
Wọ́n ní bí ọdún 3 sẹ́yìn sísìn. Ìrìn àjò kan jọ pa wá ju bàbá pọ̀.
A jọ pàdé lábìjan.
Àjọ pàdé lábìjàn.
Nígbà tá a dábìjan, ọ̀rọ̀ kan wá ṣẹlẹ̀.
Bàtà wọn dábìjàn. Ọ̀rọ̀ kan ṣẹlẹ̀.
Mo wá rán yàn kan sí wọn.
Wọ́n láwọn wá rán yàn kan sí wọn.
Ìgbà mo dẹ̀ fẹ́ ká ríra o.
Àwọn dẹ̀ fẹ́ káwọn ríra wọn o.
Bóyá kẹ́ wá fún mi ní àdírẹ́sì ibi tẹ́ ẹ dé sí.
Ẹ fún àwọn ní àdírẹ́sì ibi tẹ́yìn bá wà.
Àbí tó bá dẹ̀ lè rọrùn, tẹ́ ẹ bá lè wá bí ibi tẹ́mi wà.
Tó bá sì lè rọrùn, ẹ bá lè wá bí Ibi táwọn wà.
Mo níbọ̀ tẹni tí mò ń bá sọ̀rọ̀ yìí, ọmọ ibi tẹ́yìn wà, ọmọ ibi tẹ́mi náà wà, ọmọ ibi tẹ́mi náà wà, èmi lèmi ọmọ bẹ̀.
Ẹni táwọn ń bá sọ̀rọ̀ yìí, ọmọ ibi tẹ́yìn wà, ọmọ ibi táwọn Ẹ̀yin lẹ́yìn ọmọ bẹ̀.
Àmọ́ ẹ dákun, ẹ jẹ́ kí á ṣèkànnù méjèèjì.
Ẹ̀já ṣèkánú méjèèjì.
Wàláhì bí wọ́n ṣe tó
Wọ́n láwọn fi Ọlọ́run búra bí bàbá wa Sẹ́fùlẹ̀ Kádìrí àṣẹ nínú ọlá wọn.
nínú ọlá wọn, wọn àgbà kí n wá.
Wọ́n láwọn wọn ò gbà kí àwọn wá.
Wọ́n ní rárá, kò sí ní tó jọ pé ń wá.
Tọ́jọ́.
Wọ́n àti ẹ̀ fún mi lára.
Wọ́n láwọn òfò àwọn òfò àwọn lára.
Wọ́n kàn dé kú lẹ́ni.
Wọ́n kàn dékú lẹ́ni.
Ah, ó wá ká mi lára.
Lọ ká wọn lára.
Èmi fẹ́ wá síbẹ̀ ní.
Ìfẹ́ wá síbẹ̀ ń ní.
Wọ́n sá wà á yọjú sí mi.
Wọ́n á yọjú sáwọn.
A sọ̀rọ̀ tá a fẹ́ sọ.
Láwọn sọ̀rọ̀ táwọn fẹ́ sọ.
Àyànjú ọ̀rọ̀ náà níjọ́ náà.
Àwọn yanjú ọ̀rọ̀ náà tán.
So inú mi dùn púpọ̀.
Inú àwọn dùn púpọ̀.
Bí wọ́n ti wá ṣe bìfọ́ọ̀nù.
Bí wọ́n ti ń ṣe bìfọ́ọ̀nù.
Ìgbà táwọn bàbá tún wá kúnjò ní, wọ́n tún dìde.
Bàbá tún kúnjò ní. Wọ́n tún wá dìde.
Báyè ṣe há tó, táyè fún tó, wọ́n tún wá.
Báyìí ṣe há tó. Tó fún tó. Wọ́n tún wá wá.
Wọ́n dìde ńlẹ̀, wọ́n wá sọ́dọ̀ mi.
Wọ́n tún wá sọ́dọ̀ wa.
So ìgbà tí wọ́n ti wá wá wọn wíwá yẹn, àtàwọn dáadáa tí wọ́n ṣe síwájú yẹn, kọ́dà mo rántí pé ọ̀rọ̀ kan náà tún ṣe bí ọ̀rọ̀.
Ìgbà tó ti wá wá wíwá wọn. Àtàwọn dáadáa tó ti ṣe síwájú. Ọ̀rọ̀ kan náà tó ṣe bí ọ̀rọ̀.
Èmi náà dìde ńlẹ̀, mo lọ bá wọn lẹ́kọ̀ọ́.
Aláwọn dìde lẹ̀. Àwọn lọ bá wọn lẹ́kọ̀ọ́.
Ìgbà tí mo débi tí wọ́n wà lẹ́kọ̀ọ́, wọ́n ṣe dáadáa pẹ̀lú mi.
Ìgbà táwọn débi tán wà lẹ́kọ̀ọ́. Wọ́n tún ṣe dáadáa pẹ̀lú àwọn.
Wọ́n ṣe dáadáa pẹ̀lú mi.
Àpọ́nlé yìí pọ̀ púpọ̀.
Sẹ́rí àwọn ìgbà míì bẹ́ẹ̀ tẹ́ ẹ bá ń sọ̀rọ̀ kan,
Ìgbà míì ń bẹ téèyàn bá ń sọ̀rọ̀ kan.
tẹ́ ẹ bá fi ń pẹ́ nìkan lé, yóò dàbí ìgbà tẹ́ ẹ ń bú ẹlòmíì ni.
Téèyàn bá fi ń pẹ́ nìkan lé. Yọ̀dà gbígbà téèyàn ń bú ẹlòmíì ni.
Àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ máa ń sábà sára fún.
Àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ kẹ̀ ní. Wọ́n láwọn máa ń sára fún.
So ọjọ́ tí mo lọ yẹn, Ọlọ́run wọlá àpọ́nlé tẹ́ ṣe fún mi, wá wọlá dáadáa tẹ́ tún ṣe fún mi jọ́ náà, wá wọlá ìdùnnú tẹ́ tún dùn mí nú.
Wọ́n níjọ́ táwọn lọ. Ọlọ́run wọlá àpọ́nlé tẹ́ ṣe ń jọ́ náà. Wá wọlá dáadáa tẹ́ ṣe níjọ́ náà. Wá wọlá àdùnnú tẹ́ dùn àwọn bàbá nù.
Wọ́n sà wọlá ànábọ̀ Muhammad.
Wọlá Ànábì wa Muhammad.
Gbogbo ntọ́lọ̀ ń ṣe fún yín yìí, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́.
Gbogbo tọ́lọ̀ ṣe fún yìí. Ọlọ́run má jẹ́ ó bàjẹ́.
Ọlá la ilaha illallah, ọlá al-Qur'anul azim.
La ilaha illallah. Al-Qur'an al-azim.
Àfọ onímọ̀ kan, ó ní min kulli ma nala al-fata qad niltahu wal mar'u yabqa ba'dahu husnu sana.
Àfọ onímọ̀ kan.
So lè wí àfá torí wò tiẹ̀ sí bí ẹni pọ́ ọmọ bí tá a wà. Àbígbà tá a fà tọ́ ibo ti wá yẹn nísìnyí, ìwò lè wí nǹkan kan mọ́. Min kulli ma nala al-fata qad niltahu.
من كل ما نال الفتى قد نلته.
Wal mar'u yabqa ba'dahu husnu sana.
والمرء يبقى بعده في كل سنة.
Wal mar'u yabqa ba'dahu husnu sana.
والمرء يبقى بعده حسن سنة.
Ó gbé àmọ́ ó gbé ó balance ẹ̀ dáadáa.
Ti balance ẹ̀ dáadáa.
Min kulli ma nala al-fata qad niltahu.
من كل ما نال الفتى قد نلته.
Wọ́n ní wal mar'u yabqa ba'dahu husnu sana. Wal mar'u yabqa ba'dahu
حسن سنة.
Min kulli ma nala al-fata qad niltahu. Àfọ onímọ̀ ó nínú gbogbo ohun téèyàn máa ń wá láyé, gbogbo ohun téèyàn máa ń lé láyé, gbogbo ohun tí máa ń wúyàn láyé, min kulli ma nala al-fata qad niltahu.
Àfọ mímọ́. Gbogbo téèyàn máa ń wá láyé. Gbogbo téèyàn máa ń lé láyé. Gbogbo tí máa ń wúyàn láyé.
Wọ́n bá yẹ pé èèyàn fẹ́ kọ́lé láyé ni, ẹ ti kọ́ ilé tó yẹ pé ní ó kúrò ní pé àkín ló wá kọ́.
Bí ẹ bá fẹ́ kọ́lé ni. Ẹ ti kọ́ ilé. Kí ni ọwọ́?
Ìnáwó tún ní, ìyẹn ni pé ààyè tún ní fíìdì ní.
Ìnáwó tún nù. Àyè tó tún fẹ̀ káàkiri.
Òun ní.
يبقى بعده حسن سنة.
Wal mar'u yabqa ba'dahu
حسن سنة.
Àáfàá ní bí ẹ̀ bá wá lé gbogbo nǹkan yìí, tọ́lọ̀ ní kọ́ rẹ̀ tó, èyí tó sàn fún jù, tó lóore jù fún, wal mar'u yabqa ba'dahu husnu sana.
Téèyàn bá wá lé gbogbo nǹkan yìí. Kọ́ rẹ̀ bá ju á tó. Èyí tó sàn fún Tó lóore fún jù.
Ìtọ́ di ẹ kéèyàn ó fi lẹ̀.
Nítorí yẹ kéèyàn fi lẹ̀.
Téèyàn ọmọ tí ayé ọmọ rántí yàn lórí ẹ̀ lọ láéláé.
Láéláé.
Òun náà ni husnu sana, òun ni kéèyàn fi ẹ̀yìn rélẹ̀.
Kéèyàn fi ẹ̀yìn rélẹ̀.
Kéèyàn fi ókọ rélẹ̀.
Kéèyàn fokọ rélẹ̀.
Èyí tẹ́ ẹ ṣe yìí, ilé tẹ́ ẹ kọ́ tẹ́lẹ̀, gbogbo àwọn nǹkan tá a lọ́lọ́run ti ṣe fún yìí, èyí ń fúnra ara yín ni.
Èyí tẹ́ ṣe yìí. Ilé tẹ́ ẹ kọ́ tẹ́lẹ̀. Tọ́lọ́run ti ṣe yìí. Fúnra ara yín ni.
Àmẹ́lẹ̀ yìí tẹ́ ẹ ṣe yìí ti tọ́lọ́run gangan ni.
Eléyìí tẹ́ ṣe yìí. Tọ́lọ́run gangan ni.
Ọlọ́run wá ní gbogbo ẹni tí ń bá ti ṣe bẹ́ẹ̀ fún, tóun náà lè gbìyànjú ṣe báyìí.
Gbogbo ẹni tó ń bá ti ṣe bẹ́ẹ̀ fún. Tóun náà lè gbìyànjú ṣe báyìí.
Yẹ́bi kọ husnu sana lahu, ó ń tọ̀hún yìí ò ní tánmọ́ láéláé.
Ó tọ̀ ń wò ní tánmọ́ láéláé.
Irú èyí tẹ́ ẹ ṣe yìí, àwa náà jowú rẹ o.
Irú èyí tẹ́ ṣe yìí. Àwọn náà ń jowú rẹ o.
Ọlọ́run mọ́sà wọlá tí yín, wọlá ọba tó ṣe fún yín, ó ṣe bẹ́ẹ̀ fáwa náà.
Wọlá tí yín. Ọba tó ṣe fún yín. Ó ṣe bẹ́ẹ̀ fáwa náà.
Èyí tọ́lọ́run wá ṣe fún yìí, má wàá ṣe ní orí pin.
Èyí tọ́lọ́run ti ṣe fún yín. Má ṣe lóore pín.
Pé orí parí tán báyìí, ẹ̀mí wá pin.
Oore wá parí tán báyìí. Ẹ̀mí wá pín.
Torí àníyàn àwọn míì, Ọlọ́run ló yé.
Àníyàn àwọn míì. Ọlọ́run ló yé.
Àmọ́ Ọlọ́run tó mọ̀ mọ̀, tó sọ yín láti inú àtọ̀, tẹ̀bi dénú àpò òdùkẹ́, tó sọ yín nú àpò òdùkẹ́, tẹ̀bi jáde sáyé.
Ọlọ́run tó mọ̀ mọ̀. Tó sọ yín láti inú àtọ̀. Tẹ̀bi dénú àpò dùkẹ́. Àpò dùkẹ́. Tẹ̀bi jáde sáyé.
Ó wá sọ yín nígbà tẹ́ ń bẹ ní tùfúlà nígbà ọmọdé, Lópò ńló.
Ìgbà tẹ́ ń bẹ nígbà ọmọ kékeré. Lópò ló.
Ó sọ yín gbà tẹ́ ń bẹ ní gìrìpá, Ẹ wá di àṣúdà hu àtàìdá balaga àṣúdà.
Nígbà tẹ́ ń bẹ ní kìrìpá.
So gbogbo ohun tó kù ẹ bá lọ wọnú Kùránì, ẹ máa bá ọdún lẹ́yìn. Ọlọ́run èyí sábà sọ̀rọ̀ ọdún mímọ́ lẹ́yìn 40. Ó lè sọ̀rọ̀ ọdún before 40, látẹ̀yìn 40 báyìí, yóò kàn máa ní àṣúdà náà ni, àṣúdà, àṣúdà.
Látẹ̀yìn 40.
Wa minkum man yutawaffa, minkum man yuraddu ila arsalil umur. Inú ẹni tọ́lọ́run ó sọ di ila arsalil umuri ní kọ́lọ̀ mọ́sà sí yín.
Inú ẹ̀ tọ́lọ́wọ́ sọ di ní ẹni yìí.
Irú ẹ̀mí tọ́lọ́run bọ́ àwọn bàbá Alájí àgbà, Ọlọ́run mọ́sà bá bùn yín.
Inú ẹ̀mí tọ́lọ́ bàbá Alájí àgbà. Ọlọ́run bá wa bùn yín.
Irú ẹ̀mí tọ́lọ́run bọ́ bàbá Sheikh Adam, àtàṣeyọrí tí wọ́n ṣe, Ọlọ́run mọ́sà bá bùn yín.
Inú ẹ̀mí tọ́lọ́ bàbá Sheikh Adam. Àṣeyọrí tí wọ́n ṣe. Ọlọ́run bá wa bùn yín.
A ṣe àyà méjì nínú Al-Qur'an.
A ṣe àyà méjì. Nínú Al-Qur'ani.
Wa iz yarfa'u Ibrahim, aka.
Àkà.
Wa asinfin nabi, aka.
Àkà.
Àyà méjèèjì yìí láka, a fi Fatiha sí.
Àyà méjèèjì yìí. A fi Fatiha sí.
Ìjọ tà nábì Ibrahim náà ṣe bó ti bí ẹ ti ṣe yìí,
Ibrahim náà ṣe bó ti bẹ́ẹ̀ ti ṣe yìí.
ó tẹ́wọ́ sọ́lọ́run ni.
Ó tẹ́wọ́ sọ́lọ́run.
Wọ́ Ọlọ́run, mọ́sá ṣàánú mi.
Ọlọ́run. Ṣàánú mi.
Òun àti ọmọ rẹ̀ tí ń ṣe ànábì wa Ismail.
Òun àtọmọ rẹ̀. Tí ń ṣe ànábì wa Ismail.
Ọlọ́run sì gbà á.
Ọlọ́run sì gbà á.
Ọlọ́run tó gba tiwọn, mọ́sà bá gba tiyín náà.
Ọlọ́run tó gba tiwọn. Mọ́sà bá gba bàbá Saiful Qadiri.
La ilaha illallah, ọlá al-Qur'an lazim.
La ilaha illallah. Ọlá al-Qur'an.
Ọ̀rọ̀ kan tó sá mi ń jà, tí n bá rántí sọ, tí n bá padà délé, ẹni yẹn ò fẹ́ bá mi jà lórí ẹ̀.
Ọ̀rọ̀ kan tó sáà bàbá ń jà. Wọ́n ní táwọn bá rántí sọ. Bá délé. Wọ́n lẹ́ni wọ́n fẹ́ bá wọn jà.
Ẹnìkan bẹ́nu àwọn ọ̀rẹ́ mi.
Ẹnìkan bẹ́ẹ̀ náà àwọn ọ̀rẹ́ bàbá.
Ẹni yẹn wà ní Canada.
Ẹnìyẹn wà ní Canada.
Inú àwọn tán tí ìgbà téèyàn ń bá yẹn jà ní sọ pé, ah, kí ló dé ẹ̀ tí ì lọ ọ̀dọ̀ ọ̀dọ̀ àwọn àfáà wa?
Ẹ̀ tí ì lọ. Ẹ̀ tí lọ́dọ̀ àwọn bàbá Saiful Qadiri.
Kí ló dé tẹ̀ tí ì lọ?
Kí ló dé tẹ̀ tí ì lọ?
Mo ń gífà àwọn excuses, àwọn nǹkan tó ṣẹlẹ̀ tí ò tí di ń lọ, pé àwọn nǹkan báyìí mò ń ṣe lọ́wọ́, nǹkan báyìí mò ń ṣe.
Wọ́n láwọn sọ̀rọ̀ tó ṣẹlẹ̀ tí ò tí di ń lọ. Àwọn nǹkan báyìí là ń ṣe.
Kódà mo wá lọrin níjọ́ Àlàmísì tó lọ yìí.
Nǹkan báyìí là ń Bẹ́ẹ̀ni, àwọn wà lọ níjọ́ Àlàmísì.
Àwọn àfáà yìí ọmọ jẹ́rìí sí.
Wàláhì.
Àwọn bàbá wa tí wọ́n kọ́ mi ń kéwú, wọ́n jáde kúrò láyé.
Àwọn bàbá tó kọ́ àwọn bàbá wa ń kéwú. Wọ́n jáde kúrò láyé.
Ọjọ́ Jímọ̀ wa lọ bọ́ sí.
Níjọ́ Jímọ̀ lọ bọ́ sí.
Ẹnì yẹn tún wá mọ̀ pé mo wá lọrin.
Ẹnu tó wá mọ̀ pé àwọn wá lọrin.
Kí ló dé tẹ̀ ẹ̀ lọ bẹ̀?
Wá débẹ̀.
Mo ní mi ò fẹ́ dà pọ̀ ni.
Àwọn ọ̀fẹ́ dà pọ̀ ni.
Ń lè kó, ń wà padà wá.
Ń lè kó. Padà wá gàbádáyà.
Ẹnìkan tó wá ń bẹnu àwọn jàmáà mi, ọmọ fẹ́ràn àwọn bàbá púpọ̀.
Ẹnìkan tún bẹ́ẹ̀ náà jẹ́mọ̀. Ọmọ fẹ́ràn bàbá Saiful Qadiri púpọ̀.
Àtọkọ àtìyàwó.
Àtọkọ àtìyàwó.
Wọ́n fẹ́ràn yín àṣejù fẹ́ wọ̀.
Àṣejù wọ̀.
Alájì Ọ̀kín, sẹ́ẹ̀fẹ́ ká bá yín jà?
Aláàjì Ọ̀kín. Sẹ́ẹ̀fẹ́ ká bá yín jà.
Ṣéèkù wa, torí ṣéèkù làwọn náà máa ń pè mí, sẹ́ẹ̀fẹ́ kí n bá yín jà?
Sẹ́ẹ̀fẹ́ ká jà.
Àní ẹ lọ.
Àní ẹ lọ.
Ọ̀dà ẹja àjọ lọ́ngbà náà.
Ẹjá jọ lọ.
Òṣìṣẹ́ ìjọba dẹ̀ làwọn.
Òṣìṣẹ́ ìjọba làwọn.
Wọn á ní ẹ má wọrí, ń lọ lọ́sẹ̀ yìí, Ẹ sì rí lórí nẹ́ẹ̀tì pé mo ti wá bí.
Ẹ má wọrí. Ń lọ lọ́sẹ̀. Ẹ sì rí. Lórí nẹ́ẹ̀tì. Bá ti wá bí.
Òun lè jẹ́mi náà máa há wálà gbogbo àwọn ọ̀rẹ́ mi yìí náà.
Gbogbo àwọn alájọ wa.
Àfáwà Sheikh Suleiman Sẹ́lúlà ń ti ń pẹ́ jù.
Sheikh Suleiman Sẹ́lúlà. Ìtì ń pẹ́ jù.
Àwọn náà sọ bẹ́ẹ̀ fún mi.
Àwọn náà sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ lọmọ ìyá mi, àfáwà àfọ́ ọmọ àfá, àfáwà Abdul Latif Bákíní, òun náà ń sọ pé ọ̀gá mi yìí ti ń pẹ́ jù.
Bẹ́ẹ̀ lọmọ ìyá. Àfáwà. Fọ́ ọmọ àfá. Àfáwà Abdul-Latif. Bàbá Gíní. Ìtì ń pẹ́ jù.
Mo ní wàláhì yín wà kò sí nǹkan kan.
Á lọ kò sí nǹkan kan.
Bẹ́ẹ̀ náà làwọn àfáà tí wọ́n dó yìí náà, bẹ́ẹ̀ làwọn àfáà yìí náà, gbogbo àwọn tó ń bẹ lára mi ni wọ́n fẹ́ràn yín.
Gbogbo tá wà lára bàbá. Afẹ́ràn yín púpọ̀.
Táṣejù fẹ́ wọ̀.
Àṣejù fẹ́ wọ̀.
Ọlọ́run wọlá ànábà Muhammad.
Àwọn tèmi tí ẹ padà dá sódì ni.
Aha, bó ti dánu.
Wọ́n dá sódì ni pé ẹ bá lẹ̀ lọ, ẹ má lọ mọ́ lára. Àbá ọ̀nà náà ni ọ̀tọ̀ òun ò dá sí mọ́.
Aláàdákan àwọn ti wá ti pẹ́.
Tó kì í wá sẹ́yìn náà.
Kìí ṣe yìí náà.
Gbogbo báwọn èèyàn ṣe ń ṣe yìí, Ọlọ́run ni.
Gbogbo báwọn èèyàn ṣe ń ṣe yìí. Ọlọ́run ni.
Bọ́ bá jẹ́ ògùn ni, báwọn míì ti ń rò, báwọn míì tó bá ti ní báwọn èèyàn, tó bá sọ pé báwọn èèyàn ti ń rò, ahlan wa sahlan, ahlan wa sahlan.
Bọ́ bá jẹ́ ògùn ni. Báwọn èèyàn ti ń rò. Báwọn míì ti ń rò. Báwọn èèyàn. Báwọn èèyàn ṣe ń rò.
Ẹ bá ti ní báwọn èèyàn ti ń rò, ẹ pé gbogbo èèyàn ní rò bẹ́ẹ̀.
Gbogbo èèyàn ní rò bẹ́ẹ̀.
Gbogbo èèyàn kọ́ ni wọ́n ń rò.
Gbogbo èèyàn kọ́ ní wọ́n ń rò.
Báwọn kan ti ń rò ní.
Rò ní.
Ètò Ọlọ́run wọlé ànábà Muhammad.
Ọlọ́wọ́lá Nẹ́bí wa Muhammad.
Mọ́jọ́ fẹ́ bàjẹ́.
Má jẹ́ ọfẹ́ bàjẹ́.
Dépò pé yọ bàjẹ́.
Dípò pé yọ bàjẹ́.
La ilaha illallah.
La ilaha illallah.
Brọ́dà mi kan náà wà.
Àwọn brọ́dà wa kan náà wà.
Ṣé Abdullahi Aberi.
Sẹ́wà Abdullahi Aberi.
Àwọn kan tó ń pè mí láti Kútọ́nù.
Àwọn gẹ́ tó ti ń pè wá láti Kútọ́nù.
Bá a ti ń bọ̀.
Bá a ti ń bọ̀.
Ẹ débẹ̀ náà ni.
Ẹ tí débẹ̀ náà Kí ló ń ṣe báyìí sí?
Kí ló ń ṣe báyìí sí? Ẹ pé àyédàgbà lọ́dọ̀ àwọn bọ̀dà wa lẹ̀ yìí.
Àyídàgbà lọ́dọ̀ àwọn bọ̀dá.
Ah, kí ló ń ṣe báyìí sí? Ah, ṣe kí á náà?
Ṣe kí á náà?
Ebo ló ti dé látàná?
Ebo ló ti dé látàná?
Mo ní alẹ́ mo fi wọlé lánàá, ìrọ̀lẹ́ ni.
Alẹ́ la fi wọlé Ìrọ̀lẹ́ ni.
Mo ní mo yà alẹ́ mo fi wọlé, alẹ́ kọ́ wọlé.
Alẹ́ kọ́.
Mo rí ọlọ́dọ̀ Àríbidé sí.
Àrí lọ́dọ̀ Àríbidé sí.
Mo ní bẹ́ẹ̀ ni, ìrọ̀lẹ́ ni.
Ìrọ̀lẹ́ ni.
Ìrọ̀lẹ́ má sálẹ́ ni.
Ìrọ̀lẹ́ má sálẹ̀ ni.
Ọlọ́run wọlé ànábọ̀ Ọlọ́run má jẹ́ ó bàjẹ́.
Ọlọ́run wọlé Ànábì wa Muhammad. Ọlọ́run má jẹ́ ó bàjẹ́.
Má jẹ́ ó fẹ́ bàjẹ́ dípò pé yó bàjẹ́.
Dípò pé yó bàjẹ́.
La ilaha illallah. Àwọn bàbá wa imam tí wọ́n ṣàdúrà tán, Ọlọ́run bá a dúpẹ́ fún Àwọn àfáà wa jẹ́ wà lẹ́gbẹ̀ẹ́ wọn.
Àwọn bàbá wa imam wọ́n ṣàdúrà tán. Ọlọ́run bá a dúpẹ́ fún yín. Àwọn afáwọ́ Ọlọ́run dákun.
Ọlọ́run mọ́sà bá a dúpẹ́ fún yín.
Àwọn afáwọ́ Ọlọ́run bá a dúpẹ́ fún yín.
Àwọn mọ́ọ̀mù wa
Àwọn Sheikh Shuaib.
Alikankanwi, Ọlọ́run mọ́sà járí yín pẹ́.
Ọlọ́run járí yín pẹ́.
La ilaha illallah.
La ilaha illallah.
Ojú wọn ẹ fẹ́ jọ ẹni tí mo mọ àmọ́ sọ. Àwọn àfáà wa imam,
Àwọn bàbá imam Ọlọ́run dákun.
Ọlọ́run mọ́sà járí yín pẹ́.
Ọlọ́run járí yín pẹ́.
Àti gbogbo jẹ̀mọ́ lápapọ̀.
Gbogbo jàmá lápapọ̀.
Àtàwọn táwa náà jọ wá.
Àtàwọn tá a jọ wá.
La ilaha illallah.
La ilaha illallah.
Ká má gbàgbé.
Wọ́n ní ká má gbàgbé.
Bisimilahi wa azin fin nas. Àti rí lè kéwú méjèèjì, àti rí lè kéwú, àti rí mọ́sálásí, Àti rí àgò, ọwọ́ àpò adìẹ tá a kó síbẹ̀.
Àti rí lè kéwú. Àti rí mọ́sálásí. Àti rí àgò. Ọwọ́ àpò adìẹ tá a fẹ́ kó síbẹ̀.
Gbogbo àwọn ọmọ tí ó mọ yè.
Gbogbo àwọn ọmọ tí ọmọ yè.
Báwa ti ń gbé àwọn àfáà tiwa ní arugẹ tá à ń gbé wọn ló kọga.
Bá a ti ń gbá àwọn àbá lárugẹ tá à ń gbé wọn ló kọ́ gà.
Tọ́lọ́ ń fi àwa ṣe kòńgẹ́.
Tọ́lọ̀ fi wá ṣe kòńgẹ́.
Tó fàá náà ṣe kòńgẹ́ pé irú ọmọ kéwú báyìí làwọn ní.
Irú ọmọ kéwú báyìí làwọn ní.
Ọ̀rọ̀ táwọn bàbá wa aláǹgbá ọ̀pọ̀lọ́
Ọ̀rọ̀ tí bàbá wa láǹgbó ọ̀pọ̀lọ́ tí wọ́n sọ ohun.
tí wọ́n sọ yẹn, Odidi pọ́ìntì ni.
Wọ́n láwọn odidi pọ́ìntì.
Ẹnìkan náà ti tún sọ̀rọ̀ débẹ̀ lénìí.
Ẹnìkan náà tó ti sọ̀rọ̀.
Wọ́n dà pa àwọn àfáà wa Shehu Jackman ni.
Bẹ́ẹ̀ni, àwọn
Ìpéǹjọ́ tẹ́ ẹ lọ sínú ọgbà Amẹ́ríkàsì, èèyàn sì ń rí ìdùnnú lára bàbá Mùdírù tèní.
Ìjọ tẹ́ lọ sínú ọgbà. Èèyàn sì ń rí ìdùnnú lára bàbá Mùdírù tèní.
Ìpè ní ẹ wá sọ́dọ̀ wọn, pé inú bàbá náà máa ń dùn tí wọ́n bá ń rí àṣeyọrí àwọn ọmọ Márkàsì.
Ìfẹ́ wá sọ́dọ̀ wọn. Bàbá náà máa ń Àṣeyọrí ọmọ Márkàsì.
Ọlọ́run wọlá nàbà Muhammad, mọ́sà fún yín láṣeyọrí jù báyìí lọ.
Ọlọ́run Ànábì Muhammad. Láṣeyọrí.
Kó àwọn ọmọ ilé kéwú tí wọ́n láṣeyọrí, kó wọn wá tì yín.
Fún àwọn ilé kéwú. Wọ́n láṣeyọrí. Kó wọn wá tì yín.
Àwọn jàmá tí wọ́n soríire, kó wọn wá tì yín.
Àwọn jàmá wọ́n soríire. Kó wọn wá tì yín.
Àwọn olólùfẹ́ tádùn àwọn ọmọ gbà sí, mọ́sà ara wọn sí yín.
Àwọn olólùfẹ́. Àwọn ọmọ gbà sí. Mọ́sà ara wọn sí yín.
Bá a ṣe wá tọrọ fún yín, Ọlọ́run mọ́sà síbẹ̀ fáwọn náà.
Bá a ti tọrọ fún yín. Ọlọ́run síbẹ̀ fáwọn náà.
La ilaha illallah. Kí n má gbàsìkò jù.
Wọ́n ní ká má gbàsìkò jù.
Bismillah.
Bismillah.
Wọ́n sì yarfa Ibrahim min al-qawaida min al-bayt, a ṣe mẹ́ta mẹ́ta rẹ̀.
A ṣe mẹ́ta mẹ́ta.
Wa asin fi nas bil hajj, a ṣe mẹ́ta mẹ́ta rẹ̀.
A ṣe mẹ́ta mẹ́ta.
A fi Fatiha kọlọ̀ mọ́sá gbà.
A fi Fatiha Ọlọ́mọsá gbà.
Bismillahir rahmanir rahim. Wa idh yarfa Ibrahim al-qawaid.